Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti débi ọ̀gbagadè báyìí. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé tó fẹ́ jẹ Àwùjalẹ̀ yìí náà ni. Ṣe mọ̀ pé níjọ́ mélòó sẹ́yìn la gbọ́ wípé ẹnìkan ló tọwọ́ bọ̀wé fún Wàsíù Àyìndé, ló tọwọ́ bọ̀wé sí fọ́ọ̀mù tí Wàsíù Àyìndé fi ránṣẹ́ sí inú ẹbí láti fi díje? Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn sọ pé Wàsíù Àyìndé rèé, lóòótọ́ ẹbí ọba ló ti wá, àmọ́ kò tí ì kan ẹbí titi wọn láti jọba. Ṣùgbọ́n ta ló wá tọwọ́ bọ̀wé fún Wàsíù Àyìndé láti wá du ipò ọba Àwùjalẹ̀? Gbogbo àlàyé yìí lẹ fẹ́ wá gbọ́nu fọ́nrán yìí. Ẹni tó tọwọ́ bọ̀wé fún Wàsíù Àyìndé gangan ti jáde. Ẹ̀yin má jẹ́ sọ bẹ́ẹ̀, ó ti rán ọmọ ẹ̀ jáde láti wá clarify, láti wá yànnàná kí ló ṣẹlẹ̀, ìdí tóun fi tọwọ́ bọ̀wé fún Wàsíù Àyìndé lórí ipò Àwùjalẹ̀. Ṣùgbọ́n bó bá ṣe ń lọ ni màá ṣe máa mú wá fún yín lólókan òjọ̀kan. Ìkànnì Yorùbá Space náà lẹ ṣe wá o. Ẹ wò ó, ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ máa bá wa ká lọ.
Orúkọ mi ni Ọmọọba Ridwan Adéyẹmọ Odúnẹyẹ Ẹrọbodò, tí mo jẹ́ ọmọ bíbí Ọ̀túnba Ọmọọba Adétayọ̀ Àbáyọ̀mí Odúnẹyẹ Ẹrọbodò. Mo wá pẹ̀lú àṣẹ tí bàbá mi fún mi, tí ó jẹ́ lọ níbàámu pẹ̀lú òfin wípé tí èèyàn bá ti fún èèyàn láṣẹ, èèyàn lè tẹ̀lé láti jẹ́ṣẹ́ àṣẹ yẹn. Mo fẹ́ jíṣẹ́ àṣẹ yìí látẹnu àlàyé àti ọ̀rọ̀ tí bàbá mi sọ nípa awuyewuye tí ó ń lọ ní àwùjọ wípé àwọn sign fún King Wasiu Ayinde Marshall. Eléyìí ni ìfèsì ọ̀rọ̀ nípa lẹ́tà tí ó jáde láti Fùsẹ̀gbùwà ruling house tí ó jáde káàkiri bí ọjọ́ mélòó sẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì, nípa press tí olúkálùkù ṣe lórí ọ̀rọ̀ náà àti awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ náà ní àwùjọ. Lákọ̀ọ́kọ́, bàbá tó bí mi, àgbàlagbà ni, tí wọ́n wà ní 80s báyìí, ni wọ́n ṣe fún mi láǹfààní láti lè ṣàlàyé gbogbo àwọn ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́, tí wọ́n dẹ̀ bu ọwọ́ lù wípé àwọn làwọn sọ ọ̀rọ̀ náà. Wọ́n ní kí n kí gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú land lápapọ̀ ní tilé òtòkò, wípé kí n kí gbogbo àwọn afọbajẹ in council. Mo kí gbogbo àwọn afọbajẹ in council. Mo kí wọ́n ní kí n kí gbogbo àwọn baloguns of Ìjẹ̀bú land, kí n kí àwọn olórí tún, kí n kí àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ àti gbogbo àwọn royal houses. Bákan náà, wípé kí n kí gbogbo àwọn Fùsẹ̀gbùwà ruling house pẹ̀lú ruling house tọ̀dọ̀ tiwọn tó jẹ́ Jàdíàrà family. Wọ́n jẹ́ ní kí n kí gbogbo àwọn ọmọọba Adébánjọ Tìjání Òdúnẹ̀yẹ Rògbòdò ní tilé toko. Bàbá mi ní kí n ṣàlàyé fún gbogbo tilé toko nípa awuyewuye ọ̀rọ̀ Àwùjalẹ̀ tuntun tá a fẹ́ jẹ tó kan ìdílé wa, wípé lágbára Ọlọ́run a ní ṣìyàn ọ́, pẹ̀lú àṣẹ ọba Allah, Ọlọ́run á kún wa lọ́wọ́ láti rí wípé ẹni tí ó mú ìdàgbàsókè bá ìjẹ Ìjẹ̀bú lápapọ̀, òun ni kí Ọlọ́run kó pèsè fún wa. Àwọn ni wọ́n fún mi ní àṣẹ yìí láti bẹ̀rẹ̀ sí ń ṣàlàyé ìfèsì sí ọ̀rọ̀ gbogbo àwọn nǹkan tó ń bẹ́ńlẹ̀, pẹ̀lú ìgbàgbọ́ òwe Yorùbá tó sọ pé kí ikú tó pa ìyá àkókò, ọmọ tó bí ó ti tógi sọ. Wọ́n ní àwọn tí ń retí èsì nípa gbogbo àwọn nǹkan tó ń lọ nípa wípé àwọn sign fún King Wasiu Ayinde nípa application form ẹ̀, wípé ṣùgbọ́n àwọn máa set record straight lórí ọ̀rọ̀ náà, wípé àwọn mọ̀ọ́mọ̀ sọ òkò sórí ilé ni láti jẹ́ pé kí a gbọ́hùn onílé, wípé gbogbo eléyìí làwọn máa fèsì sí ní ṣísẹ̀ntẹ̀lé. Àwọn á jẹ́ kí ó yé olúkálùkù wípé tòótọ́ ló jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ló lésì, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ́ pé àwọn ò ní fèsì ẹ̀. Wọ́n wá ní pé nǹkan àkọ́kọ́ nínú èsì ọ̀rọ̀ ni pé àwọn fẹ́ kí gbogbo Ìjẹ̀bú mọ̀ pé ọmọ ọba làwọn o, táwọn ti lé ọmọọba Jàdíàrà Ajíbíkẹ́ dìde, Fùsẹ̀gbùwà ruling house, tó jẹ́ pé bàbá tó bí àwọn òun náà ni Alhaj ọmọọba Tìjání Adébánjọ Odúnẹ́yẹ Òdúwọlé Ẹ̀rọ̀bodò, tó ń túmọ̀ sí wípé àwa lọmọ Ajíbíkẹ́, ọmọ olówó tó joyè méjì pọ̀, ó jẹ dàgbúrèrè, ó tún jẹ Àwùjalẹ̀, ọmọ ògbọ́ kùkù òjò dólókété dúró, ọmọ afàránpòjò, ọmọ adélé tèjì tèjì, ọmọ béjì bá máa pa ni abáṣọrí lára ẹni àfòjò tó bá rọ̀ tí ó kùn. Wọ́n ní ilé jẹ́ ìdápadà ọ̀rọ̀ lára lẹ́tà tí Fùsẹ̀gbùwà kọ wípé àwọn ò kì í ṣe register member ruling house of Fùsẹ̀gbùwà, wípé àwọn fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé Fùsẹ̀gbùwà ruling house, wípé kò ń ṣe attachment is not by register member, it is all about the roots of lineage. Ìjọmọba ni wọn kì í máa ń gba fọ́ọ̀mù.
Wípé mo jẹ́ ọmọọba, root of lineage ló já sí. Wọ́n á ní lẹ́yìn eléyìí, àwọn fẹ́ ṣàlàyé fún wa wípé sign táwọn sign, àwọn fẹ́ fi túdìí ìkòkò àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsàlẹ̀ tí ò bójúmu láàárín ìdílé Fùsẹ̀gbùwà tí ó ń lọ láwùjọ lélẹ̀, wípé tí ọmọdé bá ń gúnyán eérú, àgbàlagbà náà jẹ́ gbọ́dọ̀ ṣe bẹ ìpẹ́, torí pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lénìí, ó máa padà wá dìtàn lọ́la. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì, àwọn fẹ́ make clarification nípa pé tòótọ́ àwọn kọ́ ní àgbà ilé nílé ọmọọba Òdútayọ̀ Ẹ̀rọ̀bodò Òdúnẹ́yẹ. Àwọn yìí ní àwọn ẹ̀gbọ́n níwájú, àwọn kọ́ làwọn dàgbà jù, ṣùgbọ́n àwọn pẹ̀lú àwọn àgbàlagbà lé, wípé àwọn ní ẹ̀gbọ́n méjì níwájú, ẹ̀gbọ́n dáadáa méjì níwájú. Àwọn jẹ́ fẹ́ fi àkókò yìí sọ̀rọ̀ wípé sign táwọn sign fún Wàsíù Àyìndé, àwọn ò sign ẹ̀ on behalf of ọmọ Òdúnẹ́yẹ Ẹ̀rọ̀bodò. Àwọn fẹ́ clear yẹn wípé àwọn jẹ́ ìkan nínú àwọn àgbà ọmọ Jàdíàrà family, táwọn jẹ́ mọ̀ pé tí ò bá nídìí, obìnrin ò jẹ́ kúmọ́lú, wípé lè máa jẹ́ èsì ọ̀rọ̀ fún àbúrò wọn, ọmọọba Ìyábọ̀ Sùnbọ̀ Òdúnẹ́yẹ, láti jẹ́ kó mọ̀ pé àìmọ̀kan ń gbà míì òkè máa ń mọ òṣèlú tó bá ń lọ ní gbogbo àwọn àyíkáyè, wípé àwọn ò nílò láti fèsì púpọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n àwọn nígbàgbọ́ wípé tó bá yá, bó pẹ́ bóyá, ọ̀rọ̀ ayé wọn. Wọ́n wá ní àwọn fẹ́ ṣàlàyé fún wa pé àwọn gbọ́ lọ́tún lósì pé àwọn ò ní right láti sign fún Wàsíù Àyìndé nítorí pé àwọn ò kì í ṣe olórí ẹbí. Àwọn gbà bẹ́ẹ̀, àwọn ò ní right láti sign nítorí pé àwọn ò jẹ́ ọmọ, pé àwọn ò ṣe register member Fùsẹ̀gbùwà, àti pé kò sẹ́ni tó rán àwọn nínú ẹbí. Àwọn gbà bẹ́ẹ̀ wípé ṣùgbọ́n àwọn fẹ́ béèrè wípé kí ni right tí ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà àti Ọ̀túnba Owóyẹmí tí wọ́n ní láti pera wọn ní olórí ẹbí Fùsẹ̀gbùwà, wípé àkọ́kọ́, ta ló yàn wọ́n? Ọ̀nà wo ni wọ́n gbà yàn wọ́n? Wípé ní ilẹ̀ Ìjẹ̀bú, nǹkan táwọn mọ̀ tó dájú wípé àgbà alé ló máa ń jẹ́ olórí ẹbí. Gbogbo ẹlòmíì tó bá wá jẹ́ akíkanjú nínú ẹbí yẹn, ọmọlé ni wọ́n jẹ́ lọ́dọ̀ àgbà alé. Wípé ìbéèrè táwọn wá fẹ́ béèrè, ṣé gbogbo ẹbí Fùsẹ̀gbùwà fẹ́ sọ fáwọn àti Jàdíàrà pé ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà òun ni àgbà ilé lọ́wọ́lọ́wọ́, kò sí àgbà tó jù lọ láti yan Dòkun gẹ́gẹ́ bí àgbà lé fún Fùsẹ̀gbùwà ruling house, àbí Ọ̀túnba Owóyẹmí ni wọ́n yàn gẹ́gẹ́ bí àgbà lé? Wọ́n ní nígbà tí wọ́n ti kété tí wọ́n ti announce wípé wọ́n ṣàlàyé pé ìdílé Fùsẹ̀gbùwà ní oyè kan, tí wọ́n bá wá jẹ́ àwọn tí wọ́n ní opportunity nígbà yẹn nítorí ìdí kan àbí kejì láti jẹ́ pé kí àṣẹ yẹn dọ́wọ́ wọn, kò túmọ̀ sí wípé àwọn ni àgbálé láti darí inú ilé. Ìyípa àti wípé nígbà tí àṣẹ ìdọ́wọ́ wọn, gbogbo àgbà ilé tó jẹ́ ọmọ ọba mélòó ni wọ́n kọ lẹ́tà ránṣẹ́ sí, tí ìwé ìkọ lẹ́tà náà tó bá wà kí wọ́n fi ṣàlàyé fún wa, torí pé ìdílé àwọn tó jẹ́ ìdílé ọmọọba Òdúnẹ́yẹ, wọ́n lẹ́tọ̀ọ́ sí lẹ́tà láti pè wọ́n officially wípé wọ́n ti mọ́ ọmọ oyè wá o. Kò ń ṣe pé àwọn kankan máa dìde tó ń jẹ́ máa sọ̀rọ̀ àwọn dolórí ẹbí, tó ń jẹ́ máa bá ọ̀rọ̀ oyè lọ láì pé gbogbo àwọn àgbàlagbà tó wà nínú ẹbí jáde. Tó bá yẹ pé lẹ́tà náà wà, wọ́n lè send copy of that letter àti I receive nínú ọmọọba Òdúnẹ́yẹ wípé wọ́n pè wá sí ọ̀rọ̀. Wọ́n wá ní pé bákan náà, àwọn fẹ́ jẹ́ kọ́ mọ̀ pé àwọn bàbá wa lánàá, bí wọ́n ṣe ń tó ètò lélẹ́yìí, kò ń ṣe pé àwọn kan máa dìde tó máa pèrè àwọn gẹ́gẹ́ bí àgbálẹ̀. Wọ́n ní lára àwọn ìdí táwọn fi sign, àwọn fẹ́ gẹ́gẹ́ báwọn ṣe sọ pé àwọn sòkò sórùlé ní láti gbọ́ wọn nílé. Wọ́n ní tí Dòkun, ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà tó jẹ́ ọmọ bíbí bàbá wa Jogbo, tí ò fi ibì kan tán mọ́ ẹbí Fùsẹ̀gbùwà àbí Jàdíàrà, wípé níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú, wípé ẹni tí ò tán mọ́ blood of royal family tí ó máa jẹ́ olórí ẹbí, wípé tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹni tí ò tán mẹ́bí tó bá jẹ́ olórí ẹbí, kí wá ni àwa ń sọ nípa ti Wàsíù Àyìndé tí gbogbo wa bá claim pé kì í ṣọmọ Jàdíàrà? Ó yẹ kí àlàyé ilé kó lè wáyé. Wọ́n ní nípa bàbá wa Ọ̀túnba Lateef Owóyẹmí, ipò yẹ ká tún mọ̀ wípé ọmọọba làwọn o, ṣùgbọ́n ìdílé ọmọbìnrin ni wọ́n nílé ọba. Wípé ìbéèrè táwọn fẹ́ béèrè ní pé ǹjẹ́ ó tọ́ nídìílé ọba wípé ọmọbìnrin ló máa jẹ olórí ńbẹ nígbà tí àwọn ọmọkùnrin wà ńbẹ? Wípé àlàyé eléyìí, àwọn fẹ́ béèrè lọ́wọ́ àbúrò àwọn tó jẹ́ Ìyábọ̀, ìyáàfin Ìyábọ̀ Òdúnẹ̀yẹ, wípé ǹjẹ́ ó lè bímọ lénìí nínú àwọn ọmọkùnrin ẹ̀, wọ́n lè padà wá jẹ́ olórí ẹbí Òdúnẹ̀yẹ nígbà tí àwọn ọmọkùnrin wà ńbẹ? Wípé tẹ́lẹ̀ yóò bá lè ṣẹlẹ̀, ó ní láti túmọ̀ sí pé gbogbo àwọn tí Wọ́n ń díje oyè yìí, wọ́n láti mọ eléyìí láti ìpìlẹ̀ wípé foundation tí wọ́n fẹ́ fi yan Àwùjalẹ̀ tuntun yìí, foundation yóò gbọ́dọ̀ wọ́, wípé ẹni tó bá tọ́, ẹni tó bá yẹ gẹ́gẹ́ bí àgbà ilé tó jẹ́ ọmọkùnrin ilé ló yẹ kó wà lórí oyè. Eléyìí ó ní láti jẹ́ nǹkan tá a máa dì mú gidigidi, nítorí pé ọ̀rọ̀ ìní ìtàn ọ̀la ni, wípé tá a bá ṣe báyìí, wípé we are writing another history tí ó kọjá ẹnu àlà. Tí ó bá jẹ́ lọ máa rí bẹ́ẹ̀ lọ, kí nìdí tá a ṣe ń blame àwọn fún pé àwọn sign fún Wàsíù Àyìndé? Wípé gbogbo àwọn ọ̀rọ̀ méjì táwọn sọ nípa Ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà yìí àti Ọ̀túnba Lateef Owóyẹmí, tó bá jẹ́ pé irọ́ làwọn pa, wípé kí wọ́n bọ́ sí àwùjọ, kí wọ́n wá búra nípa ẹ̀ wípé kò rí bẹ́ẹ̀, kí wọ́n wá fi Ọlọ́run bá búra. Wọ́n ní pé àti ya gbàgbé ni èyí pé kí ló fà á tó já sí pé nígbà kan tí Àwùjalẹ̀ tó jáde lánàá tó sọ pé Ọ̀túnba Owóyẹmí wọn ò lè jẹ ọba Dàgbúrè torí pọ́n jọmọ obìnrin ni. Kí ló fà á tí Ọ̀gbẹ́ni Dòkun Ajídàgbà àti Owóyẹmí tí wọ́n gbé Àwùjalẹ̀ àná àti Ọ̀túnba Ṣùbòmí lọ sílé ẹjọ́ nípa pé wọ́n fi wọ́n jẹ oyè olórí ọmọọba nítorí pé wọ́n jẹ́ ọmọ obìnrin? Kí ló wá dé tó ẹ pé ọmọbìnrin náà ló tún wá ń jẹ olórí ẹbí nínú ẹbí Fùṣẹ̀gbùwà níbi tó délé ni? Wọ́n ní pé àwọn fẹ́ kí gbogbo àwọn olùdíje àtàwọn ọmọ òye mọ̀ wípé tí wọ́n bá fẹ́ jẹ́ kí wọ́n gbé àwọn sórí àpèrè, ó láti ní foundation tó tóbi, wípé ó láti ní foundation tó dáa, wípé ká má wo owó, ká má jẹ́ wo òkìkí, wípé ọmọ ìdígi ọkùnrin ló máa ń jẹ́ olórí ẹbí, kì í ṣe ọmọ obìnrin. Wọ́n wá ní pé àgbà láàyè nínú ìdílé Fùṣẹ̀gbùwà àti Jàdíàrà, ó jẹ́ nǹkan tó yanilẹ́nu wípé ẹni tí kì í ṣe ọmọ ọba ó wá ń fi wá lábẹ́, ó ń kó owó, ó ń gba owó lọ́tùn, gba mọ́tò lọ́sì láti rí wípé wọ́n jẹ ọba ní ìdílé Fùṣẹ̀gbùwà. Wọ́n ní ìjọ wá tọ́ pàápàá jùlọ pé a fẹ́ jọba àjọba ló wá fà á kí àwọn ọmọ oyè kan kán máa pín mọ́tò, kán máa pín owó, kán máa pín oúnjẹ. Wọ́n wá di wípé wọ́n influence process àti procedure wípé a fẹ́ jọba yìí, tí gbogbo àwọn èèyàn jẹ́ dákẹ́ tí wọ́n sọ̀rọ̀. Wọ́n ní eléyìí, ẹ̀bi eléyìí wà lórí àwọn àti gbogbo àwọn àgbààgbà tí wọ́n dáhùn sọ̀rọ̀ àtàwọn tí wọ́n dáhùn sọ̀rọ̀ tí wọ́n lè sọ̀rọ̀, wípé ẹ̀bi náà jẹ́ tún wà láàrin àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ oyè náà, tó jẹ́ pé wọ́n fẹ́ gbà á láàyè kó jẹ́ foundation tó fẹ́ gbé wọn jẹ ọba yìí, foundation kan tó wọ́ ni. Wọ́n ní Yorùbá bọ̀ wípé bí ọgbọ̀n àgbà bá ń pọnmi sínú agbọ̀n tí ó láì lọ́gbọ́n lórí, wípé orú omi náà á máa jò sínú agbọ̀n kágbọ̀n ni. Wọ́n ní àwọn bẹ Ọlọ́wọ́n ba wípé kó dé ládé fún ìgbìyànjú àwọn ọ̀dọ́ nínú ẹbí Fùṣẹ̀gbùwà àti Jàdíàrà fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe láti rí pé kí a rí ọmọ oyè gidi, wípé ṣùgbọ́n ìwàhálà tá à ń dojúkọ ní pé history wa kò wà preserved, wípé ó jẹ́ pàtàkì fún wa wípé aláti rí foundation ìdílé yìí kó dúró déédéé. Wọ́n náà wọ́n sọ fún wa wípé ilé ti ré o, àsáwọ̀ pọ̀, wípé òjò ti palapa ilé Fùṣẹ̀gbùwà, ó ti wá ń di àmúgùn fún ewúrẹ́ àwọn kan, wípé ìdí nìyí tó jẹ́ pé wọ́n ti ń compromise seat ilé seat Àwùjalẹ̀ tí wọ́n fẹ́ jẹ yìí, wípé oyè Àwùjalẹ̀ ò ń ṣe oyè kékeré tí a kàn lè wò níran, torí pé gbogbo àgbáyé ń wò wá. A jẹ́ gbọ́dọ̀ lo owó àbí ká lo mọ́tò àbí òkìkí láti fi ẹ̀bùn oríṣiríṣi láti fi ọmọ oyè sípò. Wọ́n ní ó ń bẹ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ oyè tó jẹ́ wípé root wọn, ìpìlẹ̀ wọn kò jọ tọmọtọmọba, àwọn ó ń bẹ́nu wọn tó jẹ́ pé ọmọbìnrin ni bọ̀, nítorí pé orí wọn ò lókìkí bíi ti Wàsíù Àyìndé, a gbé fọ́ọ̀mù àwọn yẹn jáde ká pariwo wọn. Mélòó a ti gbé fọ́ọ̀mù ẹ̀ jáde wípé lágbájá register, lágbájá ọmọ ìdílé ọmọọba, obìnrin ni àbọ̀mọkùnrin ni? Gbogbo eléyìí ò wáyé, gbogbo eléyìí ṣe lakàn dákẹ́, tó túmọ̀ sí pé ìbọwọ́lu àtẹ application form Wàsíù Àyìndé, ìbọwọ́lu yìí ó fẹ́ tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan jáde, pàápàá jùlọ àwọn tí wọ́n ń pín mọ́tò, tí wọ́n ń pín owó nítorí pé wọ́n fẹ́ jọmọ ọba, èyí tó kàn fẹ́ jẹ ọba Àwùjalẹ̀. Wọ́n ló ń bẹ nínú àwọn ọmọ òye táwọn mọ̀ dájú tó jẹ́ pé ọ̀dọ́ ni wọ́n, wọn ò kéré jù, wọn ò jẹ́ dàgbà jù, tí wọ́n ní àwọn iléeṣẹ́ ńláńlá nílùú Ìjẹ̀bú Òde, tó ń jọmọ òye náà, táwọn ọmọ Ìjẹ̀bú tí wọ́n ń jẹ èrè látara wọn, tí wọ́n bá wa gbé ní gbogbo ìgbà, tó ń gbọ́ èdè wa, tó ń gbọ́ Jẹ̀bú ní yanrantí, tó ń mọ àṣà wa, tí wọ́n mọ gbogbo ètò wa. Ṣùgbọ́n nítorí pé wọn ò lówó tó máa pín àbí mọ́tò tó máa pín, àmójú síbi tí wọ́n wà. Wọ́n wá ní èyí tá à ń retí nínú ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Wàsíù Àyìndé wípé kí ni àwọn rí lọ́bẹ̀ táwọn fi wàrú ọwọ́ táwọn fi sáìn fún Wàsíù Àyìndé. Wọ́n ní ìkan nínú àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ ni ó wá bá wọn nílé, tí ó sọ fún wọn pé àwọn gbọ́, àwọn jẹ̀mọ́ pé oginú Fùṣẹ̀gbùwà tó jẹ́ ọmọọba làwọn jẹ́.
Ipa àwọn jẹ́ sọ pé tòótọ́ ni tó wá láti ilé Jàdíàrà Fùṣẹ̀gbùwà. Àwọn dá lóyún pé bẹ́ẹ̀ ni. Ó wá ṣàlàyé fáwọn pé arákùnrin kan bẹ tó jẹ́ gbajúgbajà onímọ̀ nínú ìlú yìí, tó já sí wípé òun náà gba ìwé wípé òun fẹ́ jẹ oyè. Ó kọ ìwé ránṣẹ́ pé òun fẹ́ joyè, ṣùgbọ́n tí wọ́n jẹ́ sign fọ́ọ̀mù ẹ̀, tó wá láti inú ìdílé Ṣẹ̀tẹ̀joyè Jàdíàrà ruling house, èyí pé wọ́n deny láti sign fọ́ọ̀mù ẹ̀. Wọ́n láwọn wá béèrè pé kí ni ìdí tí wọ́n fi deny fọ́ọ̀mù ẹ̀. Wọ́n ní pé wọ́n ń play òṣèlú, torí pé àwọn kan ti ń gbówólé àtàwọn alágbára kan wọ́n wà nídìí ètò. Ìdí nìyí wọ́n jẹ́ wí pé tóun bá débẹ̀, òun máa kàńtà àwọn alágbára yìí. Wọ́n ní ìbéèrè àwọn ni pé ṣé wíwá tẹ́ wá bá wọn yìí, ẹ rò pé àwọn tọ́, àwọn ní authority, àwọn wà eligible láti sign fọ́ọ̀mù yìí? Wọ́n ní ẹni sọ pé gẹ́gẹ́ bí ìwádìí táwọn ṣe, àwọn gbà pé àwọn lè sign ẹ̀. Wọ́n wá bẹ̀bẹ̀ wípé àwọn fẹ́ ká ṣe ìpàdé pẹ̀lú onítọ̀hún táwọn ò mọ onítọ̀hún rárá. Àwọn béèrè orúkọ wọn ní pé táwọn bá rí onítọ̀hún àti surprise, àwọn aṣàlàyé, but àwọn rí pé rí ọmọdé lẹ́ni yìí ń ṣe, but àwọn tẹ̀ fẹ́ fojú kọ onítọ̀hún wípé tó wá jẹ́ èròǹgbà àwọn lórí àwọn nǹkan táwọn ti ní nínú tẹ́lẹ̀. Wọ́n láwọn wá pé ọmọ àwọn tó jẹ́ èmi dání láti wo nǹkan tó ń ṣe, láti mọ onítọ̀hún. Wọ́n nígbà tá a débẹ̀, ọmọ àwọn ló kọ́ táwọn lólobó pé ilé Wàsíù Àyìndé la wà yìí. Wípé àwọn wá sọ pé ǹjẹ́ Wàsíù ọmọọba bí ọmọọba Jàdíàrà níbí, torí pé Fìdípọ̀tẹ̀ làwọn ń gbọ́ nípa ẹ̀. Torí pé ṣùgbọ́n bó bá ṣe jẹ́, àwọn á mọ̀ táwọn bá máa bẹ̀rẹ̀ pàdé pẹ̀lú ẹ̀. Wọ́n ní a bẹ̀rẹ̀ pàdé yìí, Wàsíù ṣàlàyé àwọn bí wípé báwo ló ṣe tán mọ́ Jàdíàrà. Ó ní ìdílé Ṣẹ̀tẹ̀joyè lòun ti jáde. Ó ṣàlàyé tí àwọn ò láǹfààní láti sọ níbí bóun ṣe tán mọ́ ìdílé. Àwọn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣùgbọ́n gbogbo èèyàn máa ń ó ti pariwo síta wípé ìdílé Fìdípọ̀tẹ̀ ló ti jáde. Ó wá ní èèyàn kì í ní apá ilé ìyá kó má ní apá ilé bàbá, wípé bóun ṣe wà yìí, ọmọ Jàdíàrà náà lòun. Àwọn ò jẹ́ lè contest, torí pé bí ẹni pé péyàn péyàn lọ́mọ àlè, èèyàn tó bá pera òun wípé ọmọ ìdílé báyìí lòun, àwọn ò lè contest ẹ̀, torí pé àwọn ò rí lẹ̀ bẹ̀, torí pé ọmọ Jàdíàrà pọ̀, ọmọ Fùṣẹ̀gbùwà náà jẹ́ pọ̀. Àwọn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí nìdí tí ò fi sign, tí wọ́n fi sign fọ́ọ̀mù ẹ̀. Ó nítorí pé wọ́n ti ń gba owó, wọ́n gba mọ́tò lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ti mọ àwọn tó fẹ́ fi sóyè ìdílé lè. Wípé àwọn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ o ti fi lẹ́tà ránṣẹ́ rí wípé o fẹ́ díje fún oyè yìí? Ó ní bẹ́ẹ̀ ni, tí ó jẹ́ pé ìdílé Fùṣẹ̀gbùwà gba lẹ́tà yìí, wọ́n jẹ́ dá èsì ọ̀rọ̀ padà wípé kí òun kó mú àwọn ọ̀nà tóun fi gbà tán mọ́ ìdílé Fùṣẹ̀gbùwà, ìdílé Jàdíàrà, kóun mú àwọn nǹkan yìí wá. Wípé báwo lòun ṣe fẹ́ mú wá láti ṣàlàyé níwájú screening committee tí wọ́n bá sign fọ́ọ̀mù òun? Mo wá ní pé lópin ìgbà tó bá já sí wípé o kọ lẹ́tà ránṣẹ́ sí wọn, bákan náà wọ́n dá èsì ọ̀rọ̀ padà fún ẹ, ó túmọ̀ sí pé wọ́n fẹ́ wádìí ìdílé ẹ̀ nìyẹn. Ó yẹ kán gbà ẹ́ láàyè kó sign. Tó bá jẹ́ dé six committee, wàá máa ṣàlàyé bí ìdílé ẹ ṣe jẹ́ àbí bí ó ṣe jẹ́. Àwọn wá ní application form, ó ń bẹ fọ́mọ ọkọ, ó ń bẹ fọ́mọ àlè, ó ń bẹ fọ́mọ ọba, ó jẹ́ ń bẹ fọ́mọ àsáwọ̀. Anybody ńkọ́ must not be denied. Wípé gbogbo àwọn tí wọ́n gba fọ́ọ̀mù oyè lénìí, ọmọbìnrin lè bẹnu wọn tí wọ́n jẹ́ lẹ́tọ̀ọ́ sóyè, ọmọkùnrin ń bẹnu wọn, àsáwọ̀ ń bẹnu wọn. Kí ló wá dé tá a gbà wọn yẹn láyè tán fi fọ́ọ̀mù? Even kó jẹ́ pé àsáwọ̀ ni Wàsíù fẹ́ jẹ́, ẹ jẹ́ kó fi fọ́ọ̀mù. Pé ìgbà tó bá yẹ dé screening committee, screening committee ló máa certify ẹ̀ bóyá ó wà qualify àbí kò disqualify. Wọ́n ní eléyìí náà pẹ̀lú nǹkan táwọn ṣàlàyé fún Wàsíù pé fọ́ọ̀mù táwọn fẹ́ sign ní kò mú ẹjọba, kò jẹ́ mú ẹ dépò. Tó bá dé screening committee, kò jẹ́ lọ ṣàlàyé ara ẹ ní ọ̀hún bóyá ó tọ́ sọmọba àbó tọ́ sọmọba. Àwọn ṣàlàyé léyìí fún un. Wọ́n ní àwọn jẹ́ kó mọ̀ pé tòótọ́ làwọn mọ̀ pé Ṣẹ̀tẹ̀joyè ń bẹ nínú Jàdíàrà, ìpè torí pé lẹ́yìn ìgbà tí Fùṣẹ̀gbùwà jẹ ní 1790 to 1819, nígbà tó bá àwọn Òwu jà, lẹ́yìn ìgbà tó kúrò ńbẹ̀, wípé ọba tó jẹ tẹ̀lé òun náà ní Ṣẹ̀tẹ̀joyè tó reign between 1819 to 1820, kí fi gbàjoyè tí àwọn Aníkìláyà kó tó jẹ lẹ́yìn náà. Wípé gbogbo ìgbà tá à ń sọ yìí, àwọn ìdílé tó ń jẹ kò tí ì sí Fìdípọ̀tẹ̀ nínú wọn, torí pé àwọn ìdílé kan ti jẹ bíi Jàdíàrà àti Aníkìláyà kó tó kan Fìdípọ̀tẹ̀. Àwọn ni àwọn sign fọ́ọ̀mù yìí fún Wàsíù pẹ̀lú àwọn ìdí wọ̀nyí táwọn fẹ́ ṣàlàyé. Wọ́n ní àkọ́kọ́, gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí àgbà ìlú, èèyàn kan, ọmọdé kan ò lè gbé fọ́ọ̀mù. Kò ń ṣe Wàsíù ló jẹ́ àkọ́kọ́ ló lè gbé ẹni fọ́ọ̀mù fáwọn, yálà pé káwọn sign ẹ̀ fún ọ̀nà oríire ẹ̀ tó bá ti jẹ́ nǹkan tó tọ́ àbí sọ́nà ìlọsíwájú èèyàn. Àìmọye àwọn táwọn ti sign fọ́ọ̀mù fún, táwọn ti ṣe reference fún ní bank, àwọn èèyàn táwọn ti sign fún, táwọn ti referee fún ipò ń wáṣẹ́. Tí Wàsíù náà bá gbé tiẹ̀ wáyé, kó má jẹ́ Wàsíù, kó jẹ́ ẹlòmíì ló gbé fọ́ọ̀mù ẹ̀ wáyé pé káwọn sign ẹ̀ nítorí ìlọsíwájú ẹ̀, kò sí nǹkan tí àwọn lè fi dá dúró. Yakman ń ṣẹni tó yẹ kó máa ń dìnà ilẹ̀kùn orí èèyàn. Ipò ẹlẹ́ẹ̀kejì, àwọn sign fọ́ọ̀mù yìí nítorí pé àwọn mọ̀ pé sign ẹ̀ kò túmọ̀ sí pé ó mú Wàsíù jọba àbí kò jọba.
Ipe táwọn bá sign form ìfẹ́ lòmíì náà, kò túmọ̀ kó dọba àbí kò dọba, nítorí pé tí screening committee bá mọ̀ nǹkan tó ń ṣe, tí Fùṣẹ̀gbọ́n bá jẹ́ ní stand there wípé there won't be any political influence, kò yẹ kí ìyẹn bà wọ́n lẹ́rù rárá, nítorí pé àwọn ará òkè ò lè pàṣẹ fáwọn ará ìsàlẹ̀, torí pé àwọn ará òkè ìsàlẹ̀ ni wọ́n ti lọ, torí pé tán bá kúrò lókè náà, wọ́n yìí ń bọ̀ nsàlẹ̀. Táwọn ará ìsàlẹ̀ bá dúró déédéé gẹ́gẹ́ bí àwọn bàbá wa àná, ẹnìkan ò lè influence wọn àbí kó pàṣẹ fún wọn. Eléyìí ó ṣẹlẹ̀ nígbà ayé Àwùjalẹ̀ tó kọjá, wípé àwọn signing wọn kò qualify Wàsíù bóyá ó máa jọba àbí kò ní jọba, wípé just application form ni, kò ń ṣe signing form, wípé wọ́n approve Wàsíù ipò ti jọba. Wípé léyìí.